Wọ́n ní mọ́ṣáláṣí tí wọ́n ti dá àkókò sí pé làwọn ti máa ṣe sọ̀lá bíi sọ̀láàtù dhuhr, wọ́n ní bá aago 2 òlù àwọn ò ní ṣe. Táà lè máa ṣe sọ̀láàtù nu mọ́ṣáláṣí yẹn kó tó di pa àkókò tó àkókò tí wọ́n dá. Tó bá yẹ pé mọ́ṣáláṣí yẹn tó nílé máàmù ni táwọn jàmáà sì wà, wọ́n máa wá láti tòsí, á sọ yóò kùnà ni. Kìí pé fún àwọn èèyàn lẹ̀kọ́ máa ṣàṣìṣe lọ, èèyàn wà fẹ́ pín jàmáà. Ẹ̀yin èèyàn wa, tó bá pé tíra fiqh lẹ́ẹ̀ bá ti mọ àkókò sọ̀lá, ẹ̀ tuntun kà sí wa létí torí àwọn ọ̀ma kí ó. Tó bá sì jẹ́ pé ibìkan lẹ́ẹ̀ bá ti mà nípa àkókò sọ̀lá, ẹ̀yàn nana rẹ̀ létí tiwa náà ká gbọ́ kí làá fi máa dá a mà pákòkò sọ̀lá ti kan tó. Bí gbogbo èèyàn bá sọ̀rọ̀ lè má mọ̀ sọ̀rọ̀. Wọ́n ní tóòrùn bá ti yẹ̀tàrí, kí lẹ gbà lérò pẹ̀lú pòrùn yẹ̀tàrí? Wọ́n ṣàlàyé wípé òòrùn máa yẹ̀tàrí nígbà tí òòrùn bá kú láàrin sánmà gbọ̀ngbọ̀n, tó bá yẹ̀ sí agbọn ibi tí ó ti wọ̀, ìgbà náà lòòrùn yẹ̀tàrí. Ẹ jẹ́ afago sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ kí gbogbo wa ká bọ́ ọ̀tà nígbà tá aago 12 bá ti lù, káwo bo lòòrùn wà, káwo bo ní ọ̀padà wà. A ní jẹ́ kó òòrùn ọ̀pá wa pọ̀, a lè rí nǹkan kan mọ́lẹ̀ nínú òòrùn. Káwo bo lòòrùn wà sí, a rí i pé àtàrí nǹkan lòòrùn wà nígbà kan, tó bá yá yóò fi àtàrí rẹ̀ lẹ̀. Ìgbà tó fi àtàrí rẹ̀ lẹ̀ ẹ bẹ̀rẹ̀ látago 12, kò ní tì sí látàrí rẹ̀. Ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ kàn rí i pé òòrùn ti ṣe déédéé àtàrí nǹkan nígbà tí ọjọ́ kan rí nù. Tọ́jọ́ bá ti kan rí, nítòkù ní ìsinmi pé òòrùn á yẹ̀tàrí. Tó bá ti yẹ̀tàrí tá yẹ̀tàrí, àkókò zuhur ti tó. Ẹ já wá wo aago wa báyìí. Abárípa aago kan kù ṣẹ́jú 12. Bàbá imam, kí lẹ rí sí? Ó ní àwọn òbí jọ mẹ́ta náà ní kò burú. Àtúnwájọ́ kejì, àtúnwájọ́ kẹta. Ajẹ́ pé nítorí wọ́n kọ sórí àwọn àkókò sọ láti tá à ń rí lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò sásìsì. Kí wọ́n á làwọn ọmọ bá gidi ká sí. A rí i pé àwọn kan sọ pé ńgbà kan àwọn ò lè wọ bàálù, torí pé ànábì ò wọ bàálù. Kí ló dé tẹ̀ ń wọ̀ ní ìsìn? Ẹ̀wọ̀n kan padà gbá kámú ni. Àhà, ní ìsìn ẹ̀yin náà ti rí i pé ká máa dúró dago 2 à ń fi sọ láti ráre ni. Sọ láti ti wọlé wákàtí kan ó lé. Gbaná lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń pèpè fún. Ẹ rí i pé tẹ́ bá ti bá wọn sọ bẹ́ẹ̀, kò ní sínú pé jàmáà pín. Ìsìláàmù ọ̀làǹfààní kan tó fẹ́ múnú pé kí jàmáà ò pín. Ebi mùsùlùmí gbogbo wa. Ẹ̀yẹ lọ́lọ́tọ̀, àwa lọ́lọ́tọ̀, ẹ̀sẹ̀ tìyẹn àwa náà ṣe tiwa, Ìsìláàmù ọ̀fẹ́. Tẹ́ bá ti fi yé wọn báwọn, alágídí ló kù. Alágídí tó sì kún, ẹ rí i pé nu jàmáà àwọn tí wọ́n takò ọ̀pọ̀. Tà ẹ fẹ́ bẹ̀sìn jẹ́ fún wa ni. Lẹ́yìn òdodo tá a ti rí, ẹbẹ́ yìí náà lẹ́ka, a sì ṣe experimentally, kí ló tún kù? Kò sí ń tọ́sẹ́kù àfagídí. Alágídí ni ọ̀yà ní wá mọ́ṣáláṣí má. Torí ẹ má wàá fọ́ jàmá, ẹ má fọ́ jàmá, ẹ rántí pé sìn là ń ṣe. Ẹ̀sìn tá à ń ṣe kì í ṣe pé a fẹ́ gba máàkì lọ́dọ̀ anybody. A fẹ́ gbẹ̀san lọ́dọ̀ Allah ni. Yìí bùkátà kan dá mi mà mọ́ṣáláṣí wípé mi wọ́n máa dà nǹkan rú gbogbo gbà. Dà nǹkan rú báwo? Kẹ́ máa tó nǹkan kó tò ní. Kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ fi yanjú rẹ̀. Àyè sọ̀tà. Àyè sọ̀tà. Ẹlòmínà ń ṣàṣìṣe ìgbà tẹ́ ẹ̀ mú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìdídùn tó fi dúró lórí àṣìṣe rẹ̀. Tẹ́ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fi mú, yóò bá ní àìfẹ̀sọ̀ kébòsì láì bá wọn fẹ̀sọ̀ jóbòsì. Ẹ̀hẹ́n, tẹ́ bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú, ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ fẹ́ yóò rọrùn. Torí níta bá ti fẹ̀sọ̀ mú kò ní bàjẹ́. Ẹ má fọ́ jàmá, ẹ má fọ́ jàmá. Dèpòdépò pẹ́ pé sẹ́yìn lè máa ṣe sọ láti tí kí wọ́n tó dé. Àwọn ò ní ṣe sọ láti ní ẹ̀ ṣe mùsùlùmí kan náà ni. Olúwa ẹlẹ́dàá kò fi wá mọ̀nà. Olúwa ẹlẹ́dàá kó tún wá wá ṣe. Gbogbo ibi tá a kù sí, Olúwa kó tún wá ṣe ń bẹ̀. Ibi tá a ti dá, Olúwa kó má bà wá jẹ́ ń bẹ̀.